Àṣírí tú, àwọn mọ̀lẹ́bí Buhari bẹ̀rẹ̀ ìjà lórí Àtìkù àti Tinubu. Wọ́n lẹ́yìn Àtìkù ní Daura, olórí Kabba wà. Bí ìròyìn tó jáde lópin ọ̀sẹ̀ tó kọjá yìí bá fi jẹ́ òótọ́, á jẹ́ pé inú iléeṣẹ́ ààrẹ àti mọ̀lẹ́bí Ààrẹ Muhammadu Buhari ti fọ́ sí méjì báyìí lórí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ti ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, tí wọ́n sì ní báwọn kan ṣe ń ṣàtìlẹ́yìn fún Àtìkù làwọn kan ń ṣàtìlẹ́yìn fún Tinubu, ṣùgbọ́n tí wọ́n ní Buhari ta kété sọ́ọ̀kan tí kò sẹ́ni tó mọ ibi tó ń lọ tàbí ẹni tó ń ṣàtìlẹ́yìn fún nínú àwọn ẹbí rẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Buhari, tó sì ti kéde pé Tinubu àti gbogbo olùdíje APC lòun yóò ṣàtìlẹ́yìn fún, ṣùgbọ́n tí wọ́n ní ọ̀pọ̀ àwọn tó yí Buhari ká ni wọn kò fẹ́ràn Tinubu rárá. Kódà tí wọ́n ní Buhari fúnra rẹ̀ kò fi taratara gba ti Jagaban gẹ́gẹ́ bí oyè tí wọ́n fi Tinubu jẹ nílùú Borgu nípínlẹ̀ Borno. Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹ̀yìn Àtìkù ni olórí àwọn Kabba, ìyẹn àwọn tí wọ́n ní wọ́n ń darí ìjọba Buhari bó ṣe wù wọ́n, Mallam Mamman Daura, tó jẹ́ ẹ̀gbọ́n Buhari wà, tí wọ́n sì lọ́kùnrin náà kórìíra Tinubu. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀ àwọn tí wọ́n ní wọ́n sún mọ́ Buhari púpọ̀ ni wọ́n wà lẹ́yìn Àtìkù, ṣùgbọ́n tá a gbọ́ pé ìyàwó Buhari, Alhaja Aisha Buhari, ni olórí àwọn tó wà lẹ́yìn Tinubu nínú mọ̀lẹ́bí ọkọ rẹ̀ àti níléeṣẹ́ ààrẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ló ń fi gbogbo nǹkan jà pé àsìkò ẹ̀san ló dé fún Tinubu lórí bó ṣe ran ọkọ òun lọ́wọ́ láti di ààrẹ lọ́dún 2015 àti 2019, tí wọ́n sì ní mínísítà ètò ẹ̀kọ́ tóun náà sún mọ́ Buhari púpọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Adamu Adamu náà wà lẹ́yìn Tinubu digbidigbi.